I posted something on my Instagram. If you guys can watch it, I posted something on my, go and check it. I posted something on my Instagram. But kí tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, tó bá yẹ pé èmi Kàrímọ́, Wùnmí, ọyàn kan náà tajọ mu, abẹ́ ta ti jọ jáde, tí n bá ro ibi sí ẹ, kọ́kọ́ ẹ tó kú, tí mo tún wá ro ibi sí ẹ lẹ́yìn tí ọkọ ẹ kú, kí Ọlọ́run kó dáa fún mi. Tó bá jẹ́ gbogbo ìrìn àjò tí mo rìn nínú bí ọkọ ẹ ṣe lẹ́yìn ọkọ ẹ ṣe kú àti lẹ́yìn tọkọ ẹ kú, tó bá jẹ́ pé gbogbo ìrìn àjò tí mo rìn tí mo dúró tì ẹ́ gẹ́gẹ́ bí ọmọ ìyá, nígbà tó jẹ́ pé ẹ sọ nǹkan kan fún mi, you guys didn't tell me anything about this guy, but I decided to stood by you. Kọ́ má pa ẹ́, kọ́ má parọ́ nǹkan tí ò ṣẹlẹ̀ mọ́ ẹ. Mo dúró tì ẹ́, Wùnmí, wá ń jẹ mí lẹ́sẹ̀ oṣoríṣiríṣi. Wọ́n ti ní kí n dákẹ́, kí n dákẹ́, mò ń dákẹ́, mò ń dákẹ́. I have come out publicly to say that I am not going to say anything about you again. But gbogbo nǹkan tó ń ṣe fún mi ní abẹ́lẹ̀, kò sẹ́fí anybody tó mọ̀. Sọ̀rí táwọn tẹ́mi platform ṣọmọké Saturday tó tẹ̀lé birthday Liam, tẹ́mi platform ó ṣà gbogbo wọn pátápátá. They came out for me. They dragged me. Osha was saying she's going to drag my credibility on the street of social media. Credibility will ever drag? Ṣé tí mo ti build fúnra mi? Ṣé social media? Social media is not my life. Social media doesn't pay my bills. Social media doesn't pay my bills and it is not my life. So you can't drag my credibility. Ẹni tó fẹ́ drag credibility èèyàn, báwo ni life tiẹ̀ ṣe rí? Of course, when we started this course, I thought you guys are for us. Mo rò pé èèyàn tiwa nìyí ni. Mi mọ̀ pé ìkà ló pọ̀ jù ní gbogbo yín. I spoke with you guys. Gbogbo nǹkan tí mo bá yín sọ, tẹ́ ẹ̀ bá gbé síta, tẹ́ ẹ̀ bá gbé síta kí wọ́n máa bá yín analyse ẹ̀, kò ní dáa fún yín. You said I spoke for you for about 3 hours. 3 hours tó ní mo fi bẹ́ẹ̀ sọ, ibi iṣẹ́ ni mo wà. Láàárín ẹ̀ máa lọ ṣe one or two things, wàá ní kí n má kí ẹ̀, kí n má kí ẹ̀, you are still here. You are still here with me. Ṣé 3 hours yẹn ni mo fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ Wùnmí gbọ́rọ́gbọ́? Gbogbo nǹkan tí mo sọ, tí mo bá yín sọ lórí ọ̀rọ̀ Wùnmí, tó bá jẹ́ pé gbogbo ẹ̀ lẹ́múlò tẹ́ fi bá Wùnmí sọ̀rọ̀, Wùnmí máa ti fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Ṣùgbọ́n ẹ ti tọ́ mi o. Ẹ ti tọ́ mi, bó wá dùn mí pé ibi tí mo ti ń ṣe kò lè go viral. Please help me share. Help me keep sharing this show. Help me keep sharing. Olórí burúkú ló pọ̀ jù nù yín. Wùnmí, ojú ẹ̀sìn ẹ̀ ti ṣú báyìí, ó máa rọ̀. Ṣùgbọ́n kí mo ti ń sábà ẹ ti pẹ́. Mo ti ń sábà olórí burúkú ara ẹ. Ó lọ sọ fáwọn èèyàn pé mi kọ́ ni mo gbé ẹmọ Fálànà. October, we were at Odò Ògbólú. Odò Ògbólú ni a wà tí call ti wọlé láti Amẹ́ríkà. Ìwọ sọ pé kú ẹ ti mọ Fálànà rí. Onídàá fún ẹ fún wọn tó pa yẹn. Èmi ò mọ̀ pé user ni ẹ̀. Nǹkan tó bá ń jẹ lẹ́nu báyìí ló mọ̀. Nǹkan tó bá ń jẹ lẹ́nu Wùnmí, òun ló mọ̀. Tó bá ti jẹ́ tó ó máa da àwọn èèyàn nù bí omi ìṣọwọ́ ni. Mo ti ń ṣe sùúrù, àwọn tèmi ti ń ní kí n ṣe sùúrù, kí n ṣe sùúrù, but enough is enough. Àwọn tí ẹ wá ń ṣe show fún mi, ojoojúmọ́ báyìí ni màá máa jáde tí màá máa ṣe show fún ẹ. Máa ṣe show fún ẹ. Jẹ́ kí gbogbo àwọn ọmọ Nàìjíríà kọ́ mọ nǹkan tí mo mú mọ́ra lábẹ́ aṣọ látijọ́ yìí, kọ́ mọ nǹkan tí mo mú mọ́ra tí mo dẹ̀ dákẹ́, kọ́ máa sọ pé èmi tí mo dúró tí ẹ náà mo ṣe kinní bọ́ wọn mọ nǹkan tó ń ṣẹlẹ̀. We were at Odogbolu when that call came in. That call was from Falana's daughter and Falana's cousin. They called me. I don't know them. Mi ò mọ̀ wọ́n. But a friend of mine in the US saw my video on Daddy Freeze. Olórí burúkú ara ẹ̀. Ó sì ń lo Fálànà di ọ̀la o. Ó sì ń lo Fálànà di ọ̀la. Fálànà ó sì ń lo di ọ̀la. Ṣùgbọ́n ẹ̀gbọ́n ẹ̀, bí èmi ò tiẹ̀ mọ̀ Fálànà yìí, ṣùgbọ́n ṣe báwọn tó mọ̀ mí rí. It was the people that know me that gave us that opportunity. Ṣé ìyálà ìyá ẹ̀ ló mọ Fálànà rí? Ẹ wo, they called me. We were at Odo Ogbolu. It was around 1 a.m. Nigeria time. 1 a.m. Nigeria time, October 2023.
Falana's daughter and Falana cousin called me. Falana cousin was a nurse. Her daughter was a nurse. We used to work together. Falana's sister sells grocery. She has an African store here in United States. I used to purchase items for her. Falana's sister was the one that did the baby dedication for my daughter. That my 2-year-old, that my little daughter. It was Falana's sister's husband. Falana's sister husband was the one that did baby dedication for my daughter, my little daughter. It was Falana sister's husband that came to do my daughter's baby dedication. Yes, ma. Yes, sir. Tí mi ní mi torí pé mo wà l'Amẹ́ríkà, tí bá rí wọn máa kúnlẹ̀ kí wọ́n ní. Olórí burúkú ara ẹ̀, ṣé iṣẹ́ ọwọ́ ẹ̀ ló gbé wọn síta? Mo máa kúnlẹ̀ kí wọn báyìí ní tí máa kí wọn tọ́yàyà tọ́yàyà. Òun ni mo wá jẹ. Orí ọ̀fẹ́ yẹn ni mo jẹ tí wọ́n ń jẹ lọ́wọ́ yìí yẹn. They put that call through 1 a.m. in the morning, Nigeria time. Me, you and our mother and your mother, because she no be my mama again. Ìyá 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 gidi ò kí ń hùwà bẹ́ẹ̀ yẹn. Kò ń ṣe ìyá mi, mò ń sọ fún gbogbo ayé sìn. Ìyá Wùnmí, Wùnmí àtiwọ́ àti ìyá ẹ̀ àtẹ̀mí àti ìyá Túndé. We were at Odo Ogbolu October. We were at Odo Ogbolu September, sorry, September 2023. 1 a.m., around 1 a.m. Nigeria time. It was a conference call. They called me. I didn't know who was talking. I did not know who was talking. They introduced themselves. When they introduced themselves to me, I later said, okay, I knew who was talking. She gave me a contact. Mo ní Wùnmí, Ọlọ́run ti bá wa ṣe. Mi ì dẹ̀ wá mọ̀ pé àwọn ẹni máa dúró fún mi o. Ara ìwà rere.
Justice for okay. So ká ní mo tètè màá ti stop wọn, because kò sí béèyàn ṣe lè le tó, kò sí bí inú ṣe lè bí tó.
Calaykum.
Ẹ mọ̀ páwọ̀ obìnrin àná oríṣiríṣi ẹlòmíín wà tó bá gbé nǹkan sínú tí ò bá ti ríbi láti lọ pọ̀ ẹ̀ sí, inú yẹn ò ní wálẹ̀. A ní púpọ̀ irú ẹ̀ ló ń ṣẹlẹ̀ láàárín àwa náà. Irú nǹkan tí Sister Karimo ṣe yẹn, nǹkan tó kàn fi yàtọ̀ ni pé family àbúrò wọn ni ẹni àdẹ̀mọ̀ nǹkan tó ń go on láàárín wọn. Akọni ní no matter nǹkan tí ò lè máa ṣẹlẹ̀, kán jọ kán wo alájọbí kọ́kàn máa bá a fi settle ẹ̀ kíkiní ẹ̀ kó lè máa cool down. So àwa tá a jẹ́ public a ní àǹfààní láti dá sí ọ̀rọ̀ family yẹn, a dẹ̀ need láti mọ̀ sí. So mo dẹ̀ gbà ládùúrà pé gbogbo nǹkan tóun kó lè máa ṣẹlẹ̀ kò jẹ́ nǹkan kan ná, kò sí nǹkan tó le tí kò ń rọ̀, kò dẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ rí tá a rí rí láyé. Ọlọ́run á bá wa fi iná, á bá wa fi pa. Àwa tá a fẹ́ wá ṣe justice for Mohbad, Mohbad spirit ẹ lọ search ọkàn ẹnìkankan wa, search gbogbo wa, kó dẹ̀ select àwọn tó lè jà fún ẹ. Má jẹ́ kán fi kíní ìsú àwọn èèyàn, because mo wà sad táwọn èèyàn ṣe ń sọ pé àwọn wà pissed off, àwọn wà pissed off. Ọlọ́run fún wa ṣe ní ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní drag, tí wọ́n ń drag ara wọn gbà yẹn, tó máa ń lo picture ara wọn, a rí yẹn settle. Ọlọ́run bá wa settle ẹ̀. And àwọn tó jẹ́ opponent náà, èmi ti máa ń preach pé there is nothing like opponent. We need negative and positive to achieve a goal. Ìwọ tó bá náà need negative vibes, irọ́ ló ń pa, wọ́n á parọ́ mọ́ ẹ. Ẹ wo Jésù bínú ẹ̀ ṣe da tó, kò sí rọ́tọ̀ pamọ́ Jésù, kò sí nǹkan tí wọ́n ṣe fún agbára tọ́lọ́run fún, kò sí irọ́ tí wọ́n ò pamọ́ Jésù. But Jésù jẹ́ ẹni tó ní ìwà ìrẹ̀lẹ̀, ó dẹ̀ jẹ́ ẹni tí gbogbo wa gbọ́dọ̀ lọ ka story ẹ̀ka emulate. Ẹlòmíì lọ church ju, ó lọ church ju Maria lọ, but kò gbogbo nǹkan tí wọ́n ń preach ń bẹ̀ kò follow ẹ̀. Ẹlòmíì dẹ̀ kírun ju anything lọ. Ìwà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ń wù kò wùwà yẹn. Gbogbo àwọn prophet tó dẹ̀ ti wá tó ti lọ yìí, iṣẹ́ tó wá ṣe òun lọ́lọ́run ní ká follow, ká lè fi live life wa. Tá bá rí anything tó lè fa bíi wàhálà àbí tó lè mú kí Wàhálà máa ṣẹlẹ̀ láàárín èèyàn kan síyàn kan. Help tó yẹ ká ṣe ni bí a ṣe máa paná wàhálà yẹn. Ẹ má jẹ́ ká máa dákun. Ọlọ́run rí mi o. Nǹkan tí wọ́n sọ lórí Mercy Found Me, mi ò wo show wọn. Even àwọn tó ń pè mí tí wọ́n ní à kí n gbọ́ pé wọ́n ń ṣe show lọ́wọ́ báyìí, mi ò concentrate torí nǹkan tí mò ń ṣe lọ́wọ́ ní moment yẹn. Nǹkan tí mò ń ṣe lọ́wọ́ ní moment yẹn, tó bá dẹ̀ follow TikTok video mi, á rí i pé àná yẹn mo busy. Even èní wọ́n ti pè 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 pè, mo láti tètè sá kúrò níbi tí mo wà pé kí ló ń ṣẹlẹ̀, kí ló lè tó yìí, pípé yìí pọ̀ kí n tó ṣẹ̀ wá listing wá gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀. So kò sí nǹkan kan tó le tí ò ń ṣe kinní mọ́. Mohbad fúnra rẹ̀ á fẹ́ kẹ́ máa drag ara yín ni. Ó ti sọ pé lẹ́yìn ikú òun, wọ́n máa ń sọ wọ́n á ní lẹ́yìn ikú Abíọ́lá wàhálà wà, lẹ́yìn ikú Mohbad nísìn wàhálà wà gan. Tó bá dẹ̀ ṣe ń dé, tí challenges yẹn bá yín dé, ẹ jẹ́ ń kọ́ yín ní nǹkan kan, ẹ jẹ́ ká ṣọ́ ọ̀rọ̀ ẹnu wa. Àwa tá a jà lẹ́ni a lè dọ̀rẹ́ lọ́la. Anything tá a bá fẹ́ sọ síra wa, ẹ jẹ́ ká máa ṣọ́ra. Kò sí arẹ́májà kan, kò sí o. Tó bá náà ní unity pẹ̀lú anybody, Ọlọ́run á dá wàhálà lẹ̀ tó yẹ pé wàá need ẹni yẹn láti help ẹ̀. Àbọ́lọ́run kọ́ ni? Ọlọ́run ni. Tó bá rẹ́ni tó ń báyàn jà ń sí pé ah láyé mi ò ní parí ẹ̀, àkọ́kọ́ ìwọ àti ẹni yẹn ẹ̀ẹ́jọ ríra rí, ẹ̀ jókòó wọn náà wọ́n rí. TikTok lẹ ti pàdé ara yín. TikTok lẹ ti pàdé. A lot of things ló máa sọ. Oh, sarcastic. Ah, a lot of things làwọn èèyàn máa sọ. Nǹkan tí ò rí bẹ́ẹ̀ wọ́n á parọ́ mọ́ ẹ. So a need láti wo gbogbo bẹ̀ yẹn. Nǹkan tá a kọ́ fẹ́ wò ni pé ní moment tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí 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 báyìí, God and the spirit of Mohbad wọ́n ń lò wá lọ́wọ́. They are using us. Ìwọ tí o bá dẹ̀ rí i pé o ò lè ṣiṣẹ́ ẹ̀ mọ́, ẹ wọ àwọn kan sìn nígbà tó wọn lè ṣe mọ́, wọ́n á sọ pé ah, lórí ọ̀rọ̀ justice for Mohbad, àwọn give up and àwọn enemy.